Ẹ mà kúrọ̀lẹ́ o, ẹ̀yin ará mi. Ẹ káalẹ́, ẹ káàárọ̀ níbi gbogbo tí ẹ bá ti ń wò mí, tí ẹ ń gbọ́ ohùn mi lórílẹ̀‐èdè ayé. Mo kí yín, mo kí yín o, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ọmọ ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ dé láti ilé ìjọsìn ni. Mo dúpẹ́ fún Ọlọ́run, ọba tí kì í bá tì, Olúwa tó rí wa, tó ti mọ̀ wá kó tó mọ̀ wá. Mo dúpẹ́, mo fògo fọlọ́run. Ẹ̀yin ará mi, èyí tí mo tún bá wá ní àṣálẹ́ yìí ni pé àwọn ìyá wa, àwọn bàbá wa, àwọn àbúrò wa, àwọn ẹ̀gbọ́n wa, tá a máa ń sọ pé wọ́n ń jókòó sórí fẹ́ǹsì. Tọ́ bá léèyàn jókòó sórí fẹ́ǹsì, ó mean pé wọn ò tí ì decide páwọn fẹ́ ibi táwa àwa kan ti sọ pé ní tó bá máa gbà la máa fi fún. Àwa ta fẹ́ lọ kúrò lábẹ́ ìjọba amúnisìn, ìjọba Fúlàní, ìjọba pénipa, afebipani, abánisùngbà ìtúláàsì. Àwọn ni mo fẹ́ wá bá sọ̀rọ̀ lénìí. Tí ìbá yìí tí bọ́ wá sọ lénìí, tẹ bá ní èèyàn kan, méjì, mẹ́ta tó sì ń fẹnu yẹpẹrẹ Yorùbá Nation, ẹ bá mi fi ṣọwọ́ sí wọn, ẹ bá mi fi ṣọwọ́ sí wọn. Ẹ̀yin ará mi, ẹ rí ní tí mò ń rí o, ẹ rí ní tí mò ń rí, ṣùgbọ́n sì ń ṣe mi ń rí tẹ́yìn ò rí. Ó yẹ kí n ṣàlàyé fún yín ní tí ò yé yín, pàápàá jùlọ àwọn tó ń pètò pèrò pé orílẹ̀-èdè Nàìjíríà yẹn làwọn sì fẹ́ dúró sí. Lóòótọ́ ni, kò sẹ́ni tó fẹ́ máa ṣí káàkiri bí ẹyẹlé, ṣùgbọ́n ibi tí ẹyẹlé kọ́kọ́ sàbá sí, tó bá gbé ló máa sì dúró síbẹ̀. Tí ò bá gbé, á lọ sórí igi míì, á lọ kọ́lé síbẹ̀. Ẹ̀yin ará mi, ẹ tẹ́tí kẹ́ gbọ́ díẹ̀ nú ọ̀rọ̀ mi. Ohun tó bá ń pòwe, ọlọ́gbọ́n ló máa mọ̀, ló máa gbọ́ ọ̀ràn, ọ̀mọ̀ràn ló máa ń mọ̀ díẹ̀. Èmi tẹ́rí yìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni o, mo dúpẹ́ gidigidi. Nǹkan tí irú èmi tí máa sọ fún yín, ó máa yàtọ̀ sí irú nǹkan tẹ́lómi máa sọ fún yín. Kò sí nǹkan kan tí mo fẹ́ pọ́n bẹ̀. Ẹ̀yin ará mi, ìlú òyìnbó ni mo wà, mí sí Nàìjíríà. Ní ìgbà kan rí, mo kọ́kọ́ ti máa ń bá àwọn tó máa lo ọdún 9, 10 pé kí ló ń dúró ṣe, kí ló ń mú tó máa ti kàwé wọn tán kó máa bọ̀ ńlé, ilé làbọ̀ sí mi oko à ń láti wá fi ń ta kà ká wá fi tún orílẹ̀-èdè wa ṣe. Bẹ́ẹ̀ dẹ̀ ni mo ṣe ṣe. Ìgbà tí mo gba master degree tán, mo wá sílé. Nígbà tí mo wá sílé, mo ṣe youth service ní First Bank of Nigeria. Ẹ̀yin ará mi, mi gba promotion o, first master's degree ni mo gbé wálé o. Ṣùgbọ́n ní ṣojú mi, àwọn tó ń gbé school cert, tó ń gbé school cert wọlé, wọ́n ń promote wọn lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì ló ń promote wọn. Wọn ò promote mi o. Láàárín ọdún 10 tí mo ṣe ń bẹ̀, ẹ̀kan ni mo gba promotion, ẹ̀kan. Ṣùgbọ́n kò bí mi nínú torí pé mo mọ ohun tí mo gbé dání, mo dẹ̀ mọ ìyà tí mo jẹ ní Amẹ́ríkà. Mi ò lè lọlé kí n máa lọ bọ́gà kankan sùn nítorí promotion. Mo ka ìwé yẹn, wọ́n yìn mí lógo l'Amẹ́ríkà pàápàá o, torí èmi àti arákùnrin kan tó ń pè ní Akeem Bakrin, ó ti di director ní Ìjú Water Works láàrin Èkó ń bẹ̀. Ẹni tó bá fẹ́ béèrè mi lọ́wọ́ ẹ, lọ béèrè mi lọ́wọ́ ẹ̀, á sọ fún yín orúkọ tó ń pè mí. Ẹ̀fún Ṣetán Aníwúrà ló máa ń pè mí, torí pé kí ni gbogbo yánmọ́yánmọ́, rádaràda, rédèrèdè tí àwọn olùkọ́ yunifásitì Nàìjíríà tó ń bá àwọn ọmọléèwé dánwò, tó máa bá wọn sùn kan tó jẹ́ kán pass, kò sí bàbá ńlẹ́ni tó bá mi dánrú ẹ̀ wò l'Amẹ́ríkà o. Èyí tó mú grade mi dání, tó mú mark mi dání, tó lóun ò ní gbé sílẹ̀ àfi tí n bá wá ṣe kinní kan, kinní kan, kinní kan.
Mo pè é ni mo sọ fún mo nítorí gbogbo bá ṣe ń sọ̀rọ̀ yìí, mo ń record ẹ̀. Tán bá bí pọ̀n rí ẹ re tó ò fi mark mi síbẹ̀, máa ba career ẹ jẹ́, mo máa pe newspaper lé ẹ lórí ni. Ẹ̀yin ará mi, ṣàkárá ni mò ń ṣe, mi ò lẹ́mìí àti ṣe gbogbo wàhálà yẹn o. Ṣùgbọ́n nígbà tí mo sọ bẹ́ẹ̀, nígbà tí máa padà lọ sí school pé kí n lọ wo result mi, A ló fi síbẹ̀ o. Mo dẹ̀ mọ̀ pé kì í ṣe A ni mo gbà, B ni mo gbà, nítorí mo ti rí result yẹn láti ibi tí mo ti lọ ṣe internship. B náà fún mi. A lọmọkùnrin yìí fi síbẹ̀ torí ó mọ irú ìlú tí òun ti wá, pé nígbà tí n bá gbé síta pé mi mọ ohun tó ń wá tó ń dà mí ríboríbo. Ìyẹn jẹ́ kan. Ẹ̀yin abiyamọ, ẹ̀mélòó làwọn ọmọ yín ti wálé lọ́n ti wá sọ fún yín pé lágbájá tíṣà èkíní ìkejì ó fẹ́ bá wọn sùn káwọn tó pass? Tọ́n bá sọ fún yín, tọ́n bá ṣe bẹ́ẹ̀ fọmọ yín, èmi tí mò ń jókòó yìí, wọ́n ṣe bẹ́ẹ̀ fún àbúrò mi. Ohun tó yẹ kó gbà, degree tó yẹ kó gbà láàrin ọdún 4, ọdún 8, wọn tí jẹ́ kábúrò mi lọ, torí pé ó pinnu kú pé kò sí kankan nu wọn tóun máa bá sùn. Ṣé ìlú nìyẹn? Ṣé ìlú nìyẹn? Ó pẹ̀lú nǹkan tó yẹ pé tí a bá jáde kó láàrin àwọn people yìí, àárín àwọn Fúlàní tó yẹ pé wọn ò kàwé, àwọn ló ń gbé sípò ọlá, ipò ògo, ipò iyì, a máa máa ṣẹ́rú wọn lọ ni o. Àdè kì í ṣe ọmọ ẹrú. Ṣe rí èmi tí mo jókòó tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, mi kì í ṣe first class student o. Mi ò ń ṣọ̀jọ̀gbọ́n bí àwọn bàbá Wọlé Ṣóyínká o. Mò ń tiraka ni, Ọlọ́run dẹ̀ ń tì mí lẹ́yìn. Ṣùgbọ́n l'Amẹ́ríkà, kò sẹ́ni tó bá mi dán mọ̀kànmọ̀kàn o. Tẹ bá lọ béèrè, nígbà tí mo wà ní school, orúkọ bàbá mi ni mo fi wálé wá sí Amẹ́ríkà. Àwọn ọmọ kíláàsì máa ń sọ pé, "Ìwọ ọmọbìnrin, kí ló dé tó ń bá tíṣà argue ẹ́?" Ah, torí pé kí ni, bí tíṣà bá fún mi ní B, màá ní A ni mo ṣiṣẹ́ A. A máa argue argue ni. Kò ti torí ẹ̀ kó fail mi o. Kò ti torí ẹ̀ kó ní kán yọ mí léèwé o. Kò ti torí ẹ̀ kó ní kán gbé mi lọ pa o. Ìyẹn ìkejì. Ṣe wá rí níléèwé tí mò ń lọ, tí mo kọ́kọ́ ń lọ, mi kì í tètè sanwó iléèwé, torí pé kí ni, tí bàbá mi ò bá tètè send owó, èmi àti ẹ̀gbọ́n mi àwa kọ lẹ́tà, a sọ pé bàbá wa travel ní o, kò tí ì dé o, tó bá dé o, ó máa sanwó school wa o. A máa register school o. Wọ́n máa ní ká, wọ́n máa jẹ́ ká register, àtúnràwé, tówó bá dé la máa san o. Nàìjíríà, ṣé yunifásitì àti private àti tí ò private, ṣé wọ́n gbà kọ́mọléèwé má sanwó fún odidi oṣù 3 kó lè máa wà ní kíláàsì? Ó ṣẹlẹ̀ sí mi o. Nígbà tẹ́mi pẹ̀lú bàbá mi dẹ̀ jà, ọdún 4 ni mo fi bá bàbá mi láàfin sọ̀rọ̀. Toilet ni mò ń lọ fọ̀. Mi ò fọ toilet ní Nàìjíríà kí n tó kú o. Ṣùgbọ́n iṣẹ́ ni oògùn ìṣẹ́, owó ògbẹ́ òkè rùn. Hòtẹ́ẹ̀lì ni mo ti ń lọ fọ̀, ni mò ń fọ̀. Owó yẹn ni mo fi ń sanwó school. Mo dẹ̀ ṣe ń sọ fún wọn pé tí mi bá rówó school tètè san, màá ní bàbá mi ò tí ì send ẹ̀ ni. Tí mo ṣe kàwé tán, mi ò rí ìyọnu o. Tíṣà ò lóun fẹ́, kò ná kó sí mi pé òun fẹ́ bá mi sùn o. Níjọ́ tí n bá gba A, mo mọ̀ pé mo ṣiṣẹ́ ẹ̀ ni. Tí n bá gba B, mo ṣiṣẹ́ ẹ̀ ni. Ìyẹn ètò wà ń bẹ̀. Ṣé wàá rí nígbà tí mo wá wálé after ọdún 10 tí mo wálé, mi ò mọ ohun tó dé sí mi o. Ẹ̀mí mi kàn sọ pé kí n padà nítorí mo ti ń rí bí nǹkan ṣe ń lọ. Nígbà tí mo dẹ̀ padà, ìgbà yẹn ni mi ì tí ì gba green card. Tẹ bá rí ibi tí mo ti ń ṣiṣẹ́. Nígbà tí màá bímọ sí hospital tí mo ti ṣiṣẹ́, mi ò san kọ́bọ̀, torí pé hospital yẹn ni mo ti ń ṣiṣẹ́ ni. Mi ò san kọ́bọ̀. Mo bímọ lọ́fẹ̀ẹ́.
After tí mo tún bímọ tán, tójú ń yọ mí lẹ́nu, wọ́n tún ṣe surgery ojú fún mi lọ́fẹ̀ẹ́. Nígbà tí yẹn tún wá lọ tán ní 24 years tí year 2000 yìí bẹ̀rẹ̀, tí mo bẹ̀rẹ̀ sí ní sick, kì í ṣe sickness kékeré, ẹ̀yin ará mi, cancer ni mo ní. Mo ní lẹ́ẹ̀kínní, mo ní lẹ́ẹ̀kejì, mo ní lẹ́ẹ̀kẹta. Gbogbo owó tó ń fi ṣe surgery, tó ń fi ń fún mi lóògùn, tó ń gba abẹ́rẹ́, tó ń ṣe gbogbo ẹ̀, èmi Ọmọ́wùnmí yóò san kọ́bọ̀ rí. Mi ì dẹ̀ ní insurance. Wọ́n á lọ, wọ́n á bọ̀, wọ́n á ní ẹ ò ní insurance. Màá ní mi ní tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, ọwọ́ Ọlọ́run ni mo wà. Wọ́n á dẹ̀ ṣe surgery náà fún mi. Nígbà tí mo ti wá di wípé wọ́n ń pè wá ní senior citizen, tó bá ti di kó tó wá dìgbà yẹn, mi ò lè ṣiṣẹ́ fún bí ọdún 5 ààbọ̀. Wọ́n ń fún mi lówó kí n máa fi jẹun. Owó tó ń fún mi, tí n bá ní kí n change ẹ̀ sí owó Nàìjíríà, owó 300,000 lóṣooṣù. Lójú èmi kò tiẹ̀ ń ṣe owó tó lọ gidi, ṣùgbọ́n tó bá lè máa fún mi ní owó láláì ṣiṣẹ́, tí ò dẹ̀ dín, tí mi ò lọ pariwo lé wọn lórí, lóṣooṣù ló ń fún mi ní owó yẹn. Dókítà mi tiẹ̀ ló sọ fún mi pé ó yẹ kó máa fún mi lówó, ṣé wọn mọ̀ pé mo sick ni? Dókítà mi ló sọ fún gọ́ọ̀mẹ̀ntì pé kó máa fún mi lówó. Nígbà tí wọ́n tún wá ń fún mi lówó náà tọ̀yìn ará mi, ẹ gbọ́ o, gbogbo ohun tó yẹ kí Nàìjíríà kó máa ṣe fún àwọn tí ò níṣẹ́ lápá, àwọn ọmọ tó jáde léèwé tí ò tí ì ríṣẹ́, lóṣooṣù ló yẹ kó máa fún wọn ní owó tó máa fi jẹun. Kì í dẹ̀ ń ṣe bíi ₦500 o, bíi kó máa fún wọn ní 100,000 lóṣooṣù, 100,000 tó ń bá tí ì ríṣẹ́. Ó ṣẹlẹ̀ sí mi fún odidi ọdún kan. Tí n bá sọ iye tí mò ń gbà fún yín gan, ò ní believe ẹ̀. Díẹ̀ ló kù kó pé 1 million mo dè gbà fún odidi ọdún kan kí n tó ríṣẹ́ mi. Ẹ̀yin ará mi, ara owó yẹn ni mo fi ń san ilé, tí mò ń jẹun, tí mò ń gun mọ́tò. Yes, Amẹ́ríkà ò dáa, Amẹ́ríkà burú, ó ètí dúdú, ṣùgbọ́n wọ́n ní policy. Àwọn olórí torí wọn pé tí wọn kì í ṣe amukun mẹ́kan, tí wọn kì í ṣe àwọn ìka ènìyàn, tí wọn kì í ṣe ọ̀jẹ̀lú, àwọn ló ń make policies. Àwọn wo ló ń make policies fún wa ní Nàìjíríà? Àwọn olè, kidnappers, apànìyàn, cultist, àwọn oníjẹkújẹ, onímukúmu, tí àlámọ̀rí àwọn èèyàn ò jọ wọ́n lójú, ẹ̀mí àwọn ọmọ tálíkà, ẹni àmọ̀rí ò bá kú, àmọ̀rí fún ara ẹ̀ gan ò bá kú lọ́rọ̀ wọn. Àwọn tí yó, ebi ń pọ ọmọ ẹnìkẹ́ ọ̀kan kò kàn wọ́n. Ṣé ìlú tí ẹ̀yin ọmọ Yorùbá fẹ́ jókòó sí nìyẹn? Tẹ́ ń ṣiṣẹ́ bí erin, tẹ́ ń jẹjẹ rírí, tọmọ aláṣọ wa fẹ́ máa wọ àkísà, ọmọ ẹlẹ́ran wa fẹ́ máa jẹ egun. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ẹ wò mí dáadáa, láàárín ọdún kan àbọ̀ máa pé 70. Ṣe rí n tí mo go through nílùú yìí ní 24 years? Mo lè sọ fún yín, àfi tí n bá fẹ́ purọ́, tí n bá wà Nàìjíríà mi ní láti 6 months, kò sówó tí máa fi ra oróògùn tó ń fún mi. Nígbà mi inú tún máa ń bí mi tó ń bá pè mí pé kí n wá ṣe test gbá kankan, màá mi ní dáhùn. Nígbà tó ń bá rí mi, wọ́n á tún pe ọmọ mi, wọ́n á pe ọmọ mi pé àríyẹ o, afẹ́kọ́ wá o. Ọmọ mi ló tún máa pè mí, "Màmí, ẹ lọ, ẹ kúkú sanwó, kí ló ń ṣe yín báyìí?" Màá ní kí ló dé? Kán fi mí lé, Ọlọ́run ló ń tọ́jú mi, kán máa fògùn yí mi lórí. Ṣe rí oògùn tó ń fún mi, tí n bá wá sí Nàìjíríà, tí n bá ní mo fẹ́ rà, bàbá mi láti ó láti mi ì mọ bí ṣe máa pe bàbá mi, bí Adénúgà ni bàbá mi máa jẹ́ kó tó lè afford ẹ̀. Àwọn thousands upon thousands, ọ̀fẹ́ ni mò ń gbà o. Ẹ̀yin ará mi, lẹ́yìn tó wá ń fún mi ní oògùn yẹn lọ́fẹ̀ẹ́ lóṣooṣù lóṣooṣù, wọ́n á fún mi ní bíi 167,000 kí n máa fi ra wòsíwòsí, ra bisikíìtì, ra gúdígudì. Mo ní arábìnrin kan tó wá láti Sierra Leone tí ò tí ì níwèé. Mo lè fi, tó bá pọ̀ jù, mo lè fi bíi 40 àbí 50,000 ra oúnjẹ fóun náà Torí mo mọ̀ pé ọmọ dúdú bí ẹgbẹ́ mi ni. Nígbà tẹ́mi náà wọ Amẹ́ríkà, mi ò níwèé kankan. Níta bá rí la fi ń ṣiṣẹ́ là ń jẹ. Amẹ́ríkà nìyẹn o. Ohun tí mò ń sọ kò pọ̀ ju nǹkan tí Nàìjíríà tiẹ̀ láti máa ṣe fún àwọn ọmọ tálíkà lọ, kó lè gbé wọn kúrò ní ìgbèkùn, torí pé àwọn náà gbé wa sínú ìgbèkùn yẹn nípa mọ̀kùmọ̀kùn àwọn policy olórí burúkú tó ń ṣe. Wọn ò ṣe policy tó máa favour aráàlú, ara wọn, àwọn ọmọ wọn. Ṣẹ̀rí pé bàbá Tinubu ó tún ti fẹ́ mú Ṣèyí Fara àbí Ṣèyí Jọlá, ó fẹ́ sọ níbi ó fẹ́ gbé sí governor. Òun ò tí ì jẹ́ tiẹ̀ tán. Wọ́n ṣe ń sin bàbá, ó tún fẹ́ kọ́ máa sin ọmọ òun. Wọ́n sọ yèdílé Nàìjíríà, wọ́n sọ tilé bàbá bàbá ńlá bàbá wọn. Ṣé bàbá Tinubu nìkan ló wà ń lù? Ó ti fi Fáṣọlá síbẹ̀, wọ́n ti kó ìtọ́ máa kókó jẹ. Òun fún ara ètò lọ́dún 8, ó ti kó tiẹ̀ jẹ. Ó fà ń bọ̀dé síbẹ̀ nígbà tí yẹn tí ò ráyè kó fún, kò jẹ́ ó ṣọdún 8. Ó ti gbé sanwó okú, sanwó gbó, sanwó olè, apanimáyọ̀dà, nọ̀nẹ́ntìtì burúkú. Ṣẹ́rí wọ́n ṣe sọ Lagos di, wọ́n ti sọ di slum. Wọ́n wá wí tán, lóhùn ló build ẹ̀. Kí bàbá ńlá bàbá Tinubu tó dé, kó tó dé Nàìjíríà kọ́ lè kó ti ń jẹ́kọ̀ọ́. By 1860, Èkó dàbí London ni o, torí ọmọ Èkó lèmi. Àwọn bàbá bàbá ńlá bàbá mi, wọ́n dẹ̀ nílé rẹpẹtẹ lẹ́kọ̀ọ́. Bàbá mi gan nílẹ̀ káàkiri Ìkòyí. Ẹ wo bí Tinubu ṣe sọ Èkó di mọ́ọ̀lù ẹ̀, gbájú ẹ̀. Àwọn ọmọ onímọ̀ọ́lù ẹ̀ ní bàbá Tinubu sọ di millionaire lọ́sàn gangan, torí wọ́n ń ṣiṣẹ́ ibi fún wọn. Lẹ́yìn tó tún wá ń fún mi lówó yẹn lóṣooṣù kí n máa fi rà pápánu jẹ. Ẹ̀yin ará mi, mi ò ní purọ́ tàn yín jẹ o. Ìgbé tí mò ń gbé ní Amẹ́ríkà, bàbá mi ò ń ṣe mi lọ ní àbọ̀tí, mi kì í ṣọmọ olòṣì. Gbogbo ohun tí mo nídìí ni mo get. Èyí tí mo wá fẹ́ sọ lénìí, tẹ́ bá lè mọ̀ pé ìlú tí ò bá lófin, tó lófin tí ò implement ẹ̀ bó ṣe kó implement ẹ̀, ìlú yẹn ò lè tòrò. Mi ì fẹ́nu èpè sí o. Nàìjíríà ò lè tòrò mọ́ o, àfi kó kálukú máa lọ́n lọ ẹ̀. Ọmọ olórí ni wá, wọ́n ti fẹ́ máa fi orí wa gbálẹ̀. Àwọn ọmọ àtọ̀húnrìnwá, wọ́n ti gba dúkìá wa, wọ́n ti gba àlùmọ́nì wa, wọ́n tún fẹ́ sọ wá di múgùn mùmú. Àdẹ̀ kì í ṣe mùmú. Bí Ọlọ́run ṣe dá wa, abùjẹbùdànù ni wá, alójú àánú. Àwa la máa gba àlejò sílé, la máa tún jáde kúrò lórí bẹ́ẹ̀dì fún wọn. Wá fẹ́ máa gba gbàsgbòs bí Ìgbò fẹ́ ṣe máa gbá wa. Fúlàní ń fọ̀bẹ gbé wa, gbórí wa sọ̀kalẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ìyá mi, ojúlówó ọmọ Yorùbá, ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa live ayé lọ nìyẹn? Lóòótọ́ mo ti wà l'Amẹ́ríkà, gbogbo nǹkan tí mo fẹ́ ni mo ní, ṣùgbọ́n inú mi ò dùn pé ìlú oníní ni mo wà ni mò ń ṣe yọ̀tọ̀ mi. Ẹ wò ó, mo ti kó lọ sínú mọ́tò mi ni báàgì aṣọ, bàtà tí mi ò wọ̀ tó sì tuntun tí wọ́n ìjà label ni mò ń kó lọ fún ọmọ Caribbean. Kì í dẹ̀ ń ṣẹ̀kan ẹ̀ méjì bí ṣe ń kó nìyẹn. Aṣọ ti pọ̀ jù. Buy one get one free lẹ́nìí, buy one get the other one half price. Aṣọ ti kúnlé, bàtà kúnlé. Èmi nìkan pẹ̀lú mi ń ṣe lówó yìí, mo ní bàtà tó 100. Kí ni mo fẹ́ fi ṣe? Mo dẹ̀ lè má wọ̀ ju bíi márùn-ún lọ́nú ẹ̀. Èèyàn láti fún yàn ni. Ṣé tí n bá wà ń lò mí, kì í ṣe ẹbí ará mi ni màá kó fún. Èyí tí mo wá fẹ́ sọ lẹ́ni tí ẹ lè believe ni pé mo wà nínú ilé tí mo wà yìí, àwọn onílé mi, ó yẹ kán vacuum rug tó wà nílé. Àwọn náà tẹ síbẹ̀ o, but mo ní kò tẹ́ mi lọ́rùn, ó dọ̀tí. Mo dẹ̀ sọ lóṣù kínní, oṣù kejì, oṣù kẹta. Ńgbà tó dóṣù kẹrin, nínú bá bí mi, ń bá lọ bá wọn pé inú ilé tán tí mo wà yẹn, mi ì tiẹ̀ fẹ́ mọ́. Mo ti ń pè yín láti jọjọ́ ìpín kẹwàá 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 kó rágàràgà yín lédèrèdè yín kò kẹwàá kẹwàá clean ẹ̀ dá mi lóhùn. Nítorí náà mi tiẹ̀ fẹ́ bẹ́ẹ̀ mọ́. Mo fẹ́ lọ sí apartment mi. Àwọn wàhálà ló máa jẹ́. Mo ní kò sí tó kàn mí.
Mo ní ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Mo ní báyìí o, mo ní báyìí o, nǹkan báyìí ló ń ṣe mí o. Tí nǹkan kan bá ṣe mí, mo máa pe lọ́ọ̀yà mi, ẹ̀yin ló máa mú. Torí bá fọ́ mi kọjá, be careful, carpet yín ló kọ̀ sí ẹ̀. Tí máa ń súnmú tí omi ń jáde nímú mi, carpet yín ló kọ̀ sí ẹ̀. Ẹ̀yin ará mi, wọ́n máa ní ẹ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ní tòótọ́ ni kí dókítà mi sọ fáwọn. Mo dẹ̀ pé dókítà, dókítà, báyìí ni mo ṣe ń feel o. Ẹsẹ̀kẹsẹ̀ mi ì dé ọ̀dọ̀ dókítà mi, mo pè lórí aago ni, ó dẹ̀ kọ lẹ́tà, ó email ẹ̀ sí mánéjà mi. Ìjọ́ kẹta síjọ́ kẹrin tó ń gba email, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ tún yàrá mi ṣe fún mi. Náà wàá tún ṣe lásán, wọ́n ní kí n lọ wò. Nígbà tí mo wò, mo ló dọ̀tí, wọn ò fọ toilet, wọn ò gbálẹ̀, mi ì dẹ̀ fẹ́ fíríjì àti cooker mi mọ́, ó ti dí pẹ́tà, ó ti ọlọ́wà. Lóòótọ́ mò ń sọ, but mò ń ké sínú. Mò ń ké sínú torí pé ó dàbí ayọ̀káyọ̀ ni bí mi ò lè lọ sí ìlú mi, mi ò lè lọ sí ìlú mi kí n máa lọ pàṣẹ, kí n máa lọ pàṣẹ bẹ́ẹ̀ fún bàbá onílé pé kó gbé cooker síbẹ̀, kó gbé new fridge síbẹ̀. Wọ́n dẹ̀ lọ, wọ́n order cooker mi, wọ́n order fridge mi, wọ́n gbé síbẹ̀ fún mi. Mo tún wá sọ fún wọn pé mi ò fẹ́ rug mọ́, ilẹ̀ tí ò sí carpet rárá ni mo fẹ́. Wọ́n tún ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ará mi, gbogbo ohun tí àwọn onílé yìí ṣe, irú ẹ̀ ló yẹ ká bá nílùú wa. A kì í ṣe ẹranko. Bó ṣe yẹ kí civilized people máa live nìyẹn. Ṣùgbọ́n kò. Ṣùgbọ́n àrílégbé Nàìjíríà, wọ́n ti sọ ọmọ tálíkà tó lọ ṣì kalẹ̀ nítorí pé bàbá wọn ò kí ń ṣe millionaire, bàbá wọn ò kí ń ṣe senator, bàbá wọn ò kí ń ṣe governor. Ẹ̀dẹ̀ ń pa bàṣírà mọ́ àwọn ọmọ ológo. Nàìjíríà ń pa bàṣírà mọ́ àwọn ọmọ ológo rẹ̀. Owó tó wọ́n ń fún mi ní pension, kì í ṣe pé mo ṣiṣẹ́ náà tara ọ, torí irọ́ ló ní kó má pa òun. Èní síìkì ọ̀la ọ̀la gbẹnu sílẹ̀ ni. Ṣùgbọ́n pension tó ń fún mi ó lé ní ₦1 million, àti àṣàbàfà tó lọ pé bíi 2 million lóṣooṣù. Mi ò dẹ̀, mi ò ń béèrè. Tó bá máa fi dijọ́ kẹta oṣù, mo ti bá nú account mi. Mi ì lọ rí kí n sọ pé ó late, kò late rí. Tó bá jẹ́ pé Monday ló yẹ kówó yẹn débẹ̀, wọ́n á ti fi síbẹ̀ ní Friday. Ẹ̀yin ará mi, irú ìlú tó yẹ kí Nàìjíríà jẹ́ nìyẹn. Gbogbo iléèwé tí wọ́n á lọ, àwọn ló yá mi lówó o. Nígbà tí mo fẹ́ ṣe PhD, doctorate mi, mo ní mi ò lówó. Mo lọ sí nursing school dánwò, mo ní mi ò lówó, wọ́n dẹ̀ yá mi lówó. Ẹ̀yin ará mi, àti bí oṣù mélòó kan ló ti ń pè mí, ẹ mi ò sanwó, ẹ kí n wá gba cancellation of debt. Ìgbọ́n mi tí ẹ̀ dá wọn lóhùn, mi ìdáhùn o. Wàhálà tí ní tí wọ́n bá fẹ́ cancel ẹ̀, kẹ́ cancel ẹ̀, bẹ́ẹ̀ dẹ̀ cancel ẹ̀, fi sílẹ̀ ń bẹ̀. Ẹ̀yin ará mi, ọmọ Nàìjíríà mélòó ló máa lọ léèwé tó máa aláwẹ̀ kó lọ léèwé ọdún 4, ọdún 5, ọdún 6, ọdún 7, kó má san loan, kó má san padà, kó má san padà? Mo tún wá fẹ́ já yín sí àwọn ọmọ Saudi Arabia táwọn olórí burúkú, àwọn ọmọkùnrin mẹ́kọ̀ọ́ tán pera wọn lólórí wa tó fẹ́ máa follow. Ọmọ Saudi Arabia kankan nu wọn, ó worth $4 million. Ẹ change 4 million sí náírà, ó mì pé ọmọ Saudi Arabia, àwọn ọmọ Fúlàní, àwọn ọmọ àfìtọ̀fọ́rí kan náà ń bẹ̀ yẹn, ṣùgbọ́n tó hàn ṣe àfìtọ̀fọ́rí bíi tàwọn ti Nàìjíríà, wọ́n worth 4 million.
Èló ni ọmọ Nàìjíríà kọ̀ọ̀kan worth? Gbèsè 690 something thousand nìkankan ní wá jẹ. Owó táwọn olórí wa ti jí kó tán ti kó pamọ́, gbèsè làwa jẹ́. Asset ni àwọn ọmọ Saudi Arabia jẹ́. Tán máa ní kán pín owó fún wọn, ìkọ̀ọ̀kan ní wọn á gba 4 million, 4 million. Ṣé Nàìjíríà lè fún kọ̀ọ̀kan ní 100,000? Àwọn tó ṣiṣẹ́ gan, wọn láwọn ò lè fún wọn 250,000. Ṣé ìlú tẹ fẹ́ gbé nìyẹn, ará mi? Ọlọ́pàá mú mi, mi ò bá argue o, bọ̀ mo ṣàlàyé. Ó ní mo sáré, mo ṣe gbá kan, mo dẹ̀ ṣàlàyé fún mi ò sáré. Nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, mò ń lọ sí school, ó dàbí ẹni pé bí mo ti late, mo ní kí n ṣe tàtà ń ṣe ṣẹ̀ṣẹ̀ pé kí n má late nítorí kíláàsì àwọn ọmọ kéékèèké ni mò ń kọ́. Ó dẹ̀ wò mí lójú, ó ní ẹ tó bá jẹ́ pé school ni mò ń lọ, eré tí mò ń rò pé mò ń sá yìí, ṣé kì í ṣe pé mo fẹ́ para mi? Dẹ́ẹ̀dẹ́ mi ràwọ̀ ẹ o, lọ láyọ̀ àtàláfíà, má sáré mọ́. Kò fún mi ní ticket, kò fún mi ní ticket o, kò ní kí n mú 100,000 wá o, kò gba fóònù mi lọ́wọ́ mi o, kò gbá mi létí o, kò dẹ̀ shoot mi o. Kì í ṣe pé wọn kì í shoot, ṣùgbọ́n lórí bó ṣe máa bá wọn sọ̀rọ̀ níwọ̀n tó ìwọ̀n sí. Àwọn ọlọ́pàá tiwa kò tó sọjà Robinson, wọ́n ti shoot. Tọ́n bá tún shoot, kò sẹ́ni tó máa mú wọn sí. Fúlàní máa gbé wa pa, kò sẹ́ni tó mú Fúlàní. Boko Haram ti wà ní Nàìjíríà ní sọ́tẹ́lẹ̀ lọ́dún 9. Buhari kó wọn wọlé, Tinubu ò mọ bó ṣe máa lé wọn lọ. Ṣé ìlú la wà yìí? Ṣé ìlú lẹ wà? Lóòótọ́ mi ì sí ń bẹ̀, ṣùgbọ́n ń kan mí lára. Mo lẹ́bí, mo lára, mo lábúrò, mo lẹ́gbọ̀n bẹ́ẹ̀. Inú mi ò lè dùn kí n máa rí bí Nàìjíríà ṣe rí bó ṣe rí yìí, kí n máa ní mò ń gbádùn l'Amẹ́ríkà. Irú gbádùn wo nìyẹn? Ẹ̀yin ará mi, ẹ wẹnu lẹ̀ wẹnu ọkọ, ẹ wo nǹkan tó fẹ́ sọ ayé wa dà. Àti Fúlàní àti Ìgbò ni wọ́n ń ṣe gbàsgbòsì fún wa. Tá bá tiẹ̀ sọ pé bí a gba ènìyàn mọ́ra, ṣé ó yẹ kán tún máa pa wá ni lórí nǹkan ní baba ńlá baba wa? A lè lómi wa, wọ́n tún fẹ́ sọ waterways títí títí gọ́ọ̀mẹ̀ntì orí ilẹ̀ Yorùbá dẹ̀ ló wà. A máa tún gba permission ká tó tún lọ, ká tó tún lo omi tó wà under jurisdiction baba ńlá baba wa. A lọ bá wọn ní Gombe, a lọ sí Kaduna, a lọ sí Kano, a lọ sí Niger, a lọ sí Nasarawa o. Orí ilẹ̀ Èkó, Ògùn, Èkìtì, Ọ̀yọ́, Kwara, Kogi la wà, orí ilẹ̀ baba ńlá baba wa. Wọ́n tún ní ká fò ká nìṣó. Ẹ̀yin ará mi, tẹ́lẹ̀ ẹ̀fẹ́ wọn Nàìjíríà, tẹ́lẹ̀ ẹ̀fẹ́ wọn Yorùbá Nation, Nàìjíríà lẹ́fẹ́ wà. Ṣé irú ibi tẹ́ fẹ́ kú sínú yẹn, fẹ́ kú sínú ìyà, inú ìṣẹ́, inú òṣì? Ẹ wò mí, I'm 68 years old. Tó bá jẹ́ pé Nàìjíríà ni mo rí, màá ti rí jàlàjàlá jàtijàti, mi ní róúnjẹ jẹ. ₦15,000 náà ń fún mi ní pension ní First Bank, ₦15,000. Owó tán fún mi ní ìpápánu kí n máa fi ṣèpápánu lóṣooṣù, 176,000. Kí ni mo dẹ̀ fi ń rà? Tí n bá fi ra cookies tí mo kó sílé, tí n bá tún lọ sí chọ́ọ̀chì, mo máa kó dání fáwọn ọmọ kéékèèké tó wà ní chọ́ọ̀chì ni. Gbogbo àwọn ọmọ kéékèèké chọ́ọ̀chì, tá a bá ti ṣe Bible study tó ń bọ̀ á bá mi nítorí wọ́n ti mọ̀ pé mo ti kó bisikíìtì, cookies dání. N tí mò ń fi 176,000 naira tèmi ṣe nìyẹn. Torí pé kí ni? Pension mi gangan is about almost 2 million. Èmi nìkan ni, ọmọ mi ti dàgbò, ti marry, ó ti bímọ tiẹ̀. Èmi nìkan ni mò ń dágbé. Tí n bá ṣe ń jẹ, tí mi ìbá réèyàn bá mi jẹ́, máa pack ẹ̀, mò ń gbé lọ́ṣọ̀ọ̀ṣì, mò ń lọ fún yàn. Ṣé a lè máa a lè jẹ́ a lè já jóyè abùjẹbùdànù láàrin Èkó nínú èyí tí bàbá Tinubu tó ń fi ọwọ́ òsì júwe ilé baba ńlá baba wọn, tó ń ṣe gbàsgbòsì fún àwọn ọmọ Yorùbá, tá dẹ̀ ń sọ fún wọn, tá à ń ké? Mo ti ké ké ké, mo ti bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀. Bàbá Tinubu ó kọ etí àṣàkẹ́ sí wa. Ẹ̀yin ará mi, ẹ jẹ́ ká dìde. A ti ń sùn jù. Kì í ṣe pé bí mo ń sọ̀rọ̀ yìí torí pé mo mọ̀rọ̀ sọ, mi ì mọ̀rọ̀ sọ, mi ì mọ̀rọ̀ sọ, mi ì gbójú mi jáde rí. Ṣùgbọ́n lẹ́ni oṣù bíi mẹ́rin márùn-ún tí mo ń gbójú mi jáde, Ọlọ́run ránṣẹ́ sí mi pé Òun dẹ́ ẹ̀mí mi sí. Mo rí gbogbo nǹkan tó ń lọ, mi ìfẹ́ sọ̀rọ̀. Kì í ṣe pé ó wù mí láti sọ̀rọ̀. Kì í ṣe pé ó wù mí láti sọ̀rọ̀. Ṣùgbọ́n the Bible ló sọ pé ẹ̀ẹ̀kan lọ́lọ́run sọ̀rọ̀, ẹ̀ẹ̀mejì ni mo gbọ́. Mi ìfẹ́ lùgbàdì Ọlọ́run. Mi ìfẹ́ lùgbàdì Ọlọ́run. Ó ti ṣẹlẹ̀ nígbà kan rí. Lọ́lọ́run ní kí n lọ ṣe nǹkan kan tí mi ò fẹ́ ṣe. Mi ò rọrùn sùn. Wọ́n ti gbà tí mo sọ pé mo máa ṣe, lọ́lọ́run tó jẹ́ kí n lọ rí oorun yẹn sùn. Ìgbà tí mo dẹ̀ sùn, mi kò jẹ́ kí n sùn ju bí wákàtí 4 lọ. Ìṣe lọ́lọ́run tó jí mi pé kí n lọ ṣe nǹkan tó wù ní kí n ṣe yẹn. Bó dẹ̀ ṣe jí mi, lèmi náà jí ọmọ mi ní another state lọ́mọ mi wà pé kó máa bọ̀. Ọmọ mi ní kí ló dé ìyá mi tó jẹ́ pé àárọ̀ kùtùkùtù lẹ fẹ́ jí wọn. Mo ní kó ṣáà máa bọ̀. Mo ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún un. Ó dẹ̀ drive mi lọ sọ́dọ̀ onítọ̀hún. Gbogbo èèyàn ọmọ Nàìjíríà. Kì í ṣe bó ṣe jẹ́ káwọn ọmọ Yorùbá máa ṣe live re. Ògo àti ọlá àti iyì tí Ọlọ́run gbélé wa lórí kò ń ṣe nǹkan kékeré tó yẹ pé ẹ mọ̀ báwọn èèyàn ṣe value àwọn ọmọ Yorùbá ni. Ànígbà kí wọ́n fọwọ́ ọlá gbá wa létí. Ọmọ ológo ni wá. Ọmọ ológo ni wá, ẹ̀yin èèyàn mi. Èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, kì í ṣe pé mo mọ̀ ọ́n ṣe o. I have to be honest with you. Ṣùgbọ́n àwọn èèyàn ni máa ń sọ báwọn èèyàn ṣe máa ń wò mí. Ẹ rò pé bí amójú báyìí lọ ni. Bẹ́ẹ̀, ordinarily I'm a simple person. Kò síbi tí mo wà, wọ́n máa ń rò pé bóyá ọmọ Wọlé Ṣóyínká ni mí ni, pé bóyá mo brilliant kan. Mo ń tiraka ni. But àwọn ọmọ ológo tó wà Nàìjíríà, àwọn ọmọ jẹ́ pé orí wọn pé, ó pé bí alájọṣọmọlú. Wọn jẹ́ kán rí bá ti ṣe, wọn jẹ́ kán rọ́nà gbégbà. Ìyá mi, ice water ló ń ta lójú títì láti lè fi bọ́ àwọn ọmọ ẹ̀ tó yẹ kí Nàìjíríà máa fún wọn lówó lóṣooṣù pé wọn ò níṣẹ́. Ọdún 2 ni mi ò fi níṣẹ́ ló ń fún mi lówó. Owó tó ń fún mi gan, ó fẹ́ ju owó àwọn tó ń tún ṣiṣẹ́ mi lọ. Mi ò kọjá àyè mi, mi ò yíwèé, mi ò jalè, ṣùgbọ́n ó ń fún mi lówó yẹn steadily tí mo fi ríṣẹ́ mi. Àwọn ọmọ wa ò ríṣẹ́. Wọ́n ti sọ wọ́n di yahoo yahoo, wọ́n ti sọ wọ́n di 419, wọ́n ti sọ wọ́n di cultist. Àwọn náà fẹ́ jẹ́ èèyàn ni. Tán bá ríṣẹ́, tán rí gbogbo ẹ̀, wọn ò ní ṣe gbogbo pálapàla yìí. Ká tiẹ̀ sọ pé ẹni ọ̀kánjúwà wà ní àwọn míì nu wọn bẹ́ẹ̀ ni. But gbogbo ọmọ ló fẹ́ ṣoríire. They want to be counted. They want to, gbogbo wọn ló fẹ́ wà validated as human beings, as successful young men and women. Àwọn obìnrin wa, wọ́n ti sọ wọ́n dolóṣó. Nígbà tí wọ́n bá rí jẹ tán rí mu, wọ́n wò pé káwọn use nǹkan táwọn ní, káwọn fi get nǹkan táwọn fẹ́. A dẹ̀ sọ fún bàbá Tinubu, bàbá Tinubu, tó bá jẹ́ pé àtọ̀ Fúlàní ló fi ṣe yín, ẹ níbẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin nìkan kọ́ lẹ máa jẹ́ Mùsùlùmí. Àwọn Mùsùlùmí wà káàkiri Malaysia yìí gbà wo tó ń ṣe dáadáa fórílẹ̀-èdè wọn. Ṣé wọ́n ṣépè fẹ́yìn ni? Sásàsì àṣàsí ni àbẹ́ èpè ni fún yín? Tẹkàn ń ṣe ìlú mọ̀kùmọ̀kùn. Àdẹ̀bá yín sọ ilé irọ́ ni tọkàn yín lè máa ṣe. Ọlọ́run kan sọ pé òun mọ̀ pé stubborn. Ṣùgbọ́n màá tún tún sọ o. King Saul kọ tí àìmọ̀ etí dídi sí ọ̀rọ̀ Ọlọ́run. Kò rí bá ti ṣe, kò rọ́nà gbégbá o. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ fún yín, bàbá Tinubu. Bàbá Ọbásanjọ́, bàbá oníkòmọkòtọ́, ajẹ lójú onílé, jẹ lójú àlejò, èkúté, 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 òkúté òwu. Wọ́n ń pè yín lẹ́bọra, èkúté ni yín, alábọ̀dé ni yín, aláìkòmọkòtọ́ ni yín, oníkébékébé ni yín, oníkábàkábà, aláìṣòdodo olórí ni yín.
Bàbá búburú níyín, ìkà ènìyàn níyín, ajẹkẹ́ni máyò níyín, àgbà òṣìkà níyín, alábọ̀dé níyín. Bàbá Ọbásanjọ́, ẹ máa bá Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì. Agbára wa ò ká yín o, àwa ò lágbára o, ṣùgbọ́n àmọ́ ẹni tó ní agbára, àmọ́ ẹni tí a gbẹ́kẹ̀lé. Tẹ bá ní gbogbo orílẹ̀ ayé, èèyàn kan ga jù yín lọ. Ẹni tó ga jù yín lọ, òun la máa ń fẹjọ́ yín sùn. A máa gbé yín lọ sí Supreme Court of Heaven, ìtàn tí máa dá yín lé ẹjọ́. Ẹ̀yin àti bàbá Tinubu, tẹ́ ẹ̀ bá jáwọ́ nu mọ́kànmọ́kàn, rédèrèdè, játijàti, yànnàyànnà tẹ́ ń ṣe, ẹ máa rí ìbínú Ọlọ́run big time. Ọ̀rọ̀ mi ò pọ̀ lénìí. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, pàápàá jùlọ ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, tẹ̀sí ń sọ pé kí ló dé táwọn ọmọ Yorùbá Nation yìí ń fẹ̀ fún tó ń pariwo, pàápàá jùlọ ọmọ ìyá Làwálì yìí, kí ló dé tó ń pariwo báyìí? Mi ì sọ̀rọ̀ tán o, mi ì ní sọ̀rọ̀ tán. Tí n bá ń sọ̀rọ̀ ọlá tí mò ń jẹ ní Amẹ́ríkà, ìlú tí ò kì í ṣe ìlú bàbá mi, tí wọn bí ìyá mi síbẹ̀, tán bí bàbá mi síbẹ̀. Ẹ ní believe ẹ̀. Ìgbádùn tí mò ń jẹ ní ìlú onílùú tí kì í ṣe ìlú bàbá mi, tí n bá sọ fún yín, ẹ ní believe ẹ̀. Kì í ṣe pé mo lówó lọ́wọ́ o, ṣùgbọ́n ìgbádùn tí mò ń gbádùn, èmi ni mo fẹ́ sọ fún yín pé tí n bá délùú bàbá mi, mi ò rò pé mo lè gbádùn ẹ̀ báyìí. Torí pé kí ni? Àwọn ọ̀jẹ̀lú, àwọn apanimáyọ̀dà, àwọn amúnilọ́wọ́ dání jẹun, àwọn ajẹun máyò, àwọn ló ń ṣolórí Nàìjíríà, àwọn apànìyàn. Torí náà, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, mo fẹ́ kẹ́ gbọ́, kẹ́ dìde, ẹ pariwo síta, ẹ pariwo, ẹ máa sọ fún bàbá Tinubu pé ẹ fẹ́ lọ. Tá a bá lọ, máa dájú báyìí lọ. Omi á wà, iná máa wà, àwọn ọmọ yẹn á ní elementary school ọ̀fẹ́ títí dé high school. À á make sure pé a ní gbogbo kinní yìí, owó yẹn wà ń bẹ́ẹ̀. Àwọn Fúlàní ló ń kó mi, àwọn Fúlàní àti àwọn Yorùbá tiwa gan, wọ́n ń kó mi, wọ́n jọ ń kó mi ní olè ní gbogbo wọn, àti kiriyó inú wọn àti mùsùlùmí inú wọn. Ẹ dìde, ẹ dìde, ẹ má jẹ́ kí n wà emotional. Ẹ jọ̀ọ́, ẹ dìde. Ẹ̀yin ará mi, tí ó bá dọ́wọ́ yín, ẹ bá mi ṣe fi ṣọwọ́ sáwọn tí wọ́n ṣe jókòó sórí fẹ́ǹsì tán ní Nàìjíríà máa da. Kì í ṣe pé mo fẹnu burúkú sọ o. Nàìjíríà ti fọ́ torí Ọlọ́run ti sọ pé òun ti fà síyà Nàìjíríà, òun ti fà ya. Ọlọ́run ti fà, Ọlọ́run ti fà ya. Ẹ dìde o, màá máa rí yín bá. Ọ̀rọ̀ mi ò pọ̀ lénìí. Ọlọ́run á dì wá mú, àwọn alálẹ̀ wọ́n á gbé wá lẹ́yìn, èdìdí ọ̀run ti dè wá, àní já ṣubú. Ẹ̀yin ará mi, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lénìí. Ẹ ṣé. Èmi náà ti yín o, ti yín ní tòótọ́, ti yín ní tòótọ́. Mrs. Ọmọ́wùnmí Lawal, no, Dr. Ọmọ́wùnmí Lawal. Ẹ ṣé, ó dìgbà kan náà. Bye bye.